Ọlọ́run Elédùmarè, nǹkan tí gbogbo wa fojú rí tá à ń ké pè ní nǹkan tá a bá lẹ́nu àwọn baba ńlá baba wa lórí àwọn baba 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 wa lénìí iná la believe lé lórí. Kí ló dé tí gbólóhùn Ọlọ́run Elédùmarè fi wà nílẹ̀ Yorùbá? Àwọn bàbá wa wọ́n wò pé kí ló lè wà behind ilé ayé yìí, wọ́n fi ń gbóṣùbà fún àwa la fún ní orúkọ yẹn pé nǹkan tá a rí tá à ń ké pè, kò ń ṣe pé ó wà níbì kan àbó lójúbọ kan àbẹ́nìkan fojú kàn. Ẹ understand now? Nǹkan tá a fi sọ fáwọn èèyàn nìyẹn pé Allah kì í ṣe Ọlọ́run Elédùmarè, torí Ọlọ́run ebo Elédùmarè kò sínú àkọọ́lẹ̀ pé nìkan fojú kan orílẹ̀ Yorùbá, sọkùnrin ni sóbìnrin ni, kò lójúbọ. Ọba tá a rí tá à ń ké pè ní Allah nísìnyí ó lójúbọ, ó ṣàpèjúwe ara ẹ̀ nínú Quran àtàdís. So, ó níbi tẹ ó ní ọ̀nà tẹ́lẹ̀ gbà tẹ́lẹ̀ fi sin Elédùmarè, tẹ́lẹ̀ fi sin Allah.
Mo wà pẹ̀lú mo ń gbọ́ yín.
Allah ní ọ̀tá nínú ẹranko, ẹlẹ́dẹ̀, ajá, ọ̀tá Allah ni. Even though gan mo ṣe ń gbọ́ lẹ́jọ́ mẹ́ta yìí pé garlic, èso, pé ọ̀tá Allah lòun náà jẹ́. Nínú àwa ẹ̀dá ènìyàn, Allah ní ọ̀tá. Ìwọ tó bá ti ń ṣe Muslim, ọ̀tá Allah ni ó. Bí mo ṣe wà yín sì mi ṣe Muslim, ọ̀tá Allah ni mo jẹ́. Àwọn ará China wọn ń ṣe Muslim, àwọn ará Europe wọn ń ṣe Muslim, ọ̀tá Allah ni wọ́n jẹ́. So awo kárátàrísìn Allah àti Ọlọ́run ọba táwọn bàbá wa ṣàpèjúwe fún wa, wọn ń ṣe kankan náà. Ẹ̀jẹ̀ èèyàn náà fi ń bọ Allah. So Ọlọ́run ò lójúbọ, Ọlọ́run ò gbowó, kò gbòbì. Tọ́ bá bímọ nísìnyí, wọn á ní kẹ́ pa àgbò fún ọkùnrin, Allah fẹ́ mọ àjẹ àgbò, àgbò méjì. Tẹ́ bá bí obìnrin sìn, wọn á ní Allah fẹ́ mọ àgbò, kẹ́ pa àgbò kan fún Allah. Tó bá dìgbà iléyá ń sìn, wọ́n ní Abrahamu àbí Abraham, Anabi Ibrahim ọlọtọrọ ọmọ lọ́dọ̀ Allah, ó promise ẹ̀ kíní kan kíní kan, wọ́n fẹ́ràn ẹrú bọ fún. Nílẹ̀ Yorùbá, Ògún, Ṣàngó, Ọbàtálá, Ọ̀ṣun, àwọn yẹn làwa máa ń rúbọ fún, kì í sọ Ọlọ́run Elédùmarè.
Ok, mo gbọ́, mo gbọ́. That is, ṣé Allah yẹn, ṣé àwọn mùsùlùmí nìkan ló máa ń sìn àbí àti Christian náà?
Allah nìkan, mùsùlùmí nìkan ló lè sìn ín. Allah ló, Allah béèrè irun kíkí, ó béèrè àgbò sí Kristẹni kírun ni.
Ok, no, ó ní nǹkan tí mo fẹ́ fà ìwọ̀n bẹ́ẹ̀ ni.
Ẹ Kristẹni, mùsùlùmí lọ́nà ló ní Allah. So Kristẹni sì wọ́n ń ṣe láìláì ìlàlá Muhammadu ni wọ́n ń ṣe.
Ẹ ó náà mo sọ ẹ ṣé bẹ́ẹ̀ tí Ok, ẹ ti clear bẹ́ẹ̀ fún mi, but inú àwọn Lárúbáwá, a ní Christian nínú wọn, ṣe mọ̀ bẹ́ẹ̀?
Èmi ò gbélẹ̀ Lárúbáwá rí. Ìlú tí mo gbé rí, Libya ni, kò dẹ̀ sí Kristẹni bẹ́ẹ̀, gbogbo wọn, they are all Muslim.
Ẹ̀mí ok. No, no, ṣe ẹ mọ̀, ok, ṣé ní Libya?
Yes, mo dẹ̀ gbọ́ Algeria náà, they are all Muslim, kò sí Kristẹni bẹ́ẹ̀.
Ẹ
Ẹ bá wa gbé Kùránì kan wá fún tí kó bá wa kí Kùránì gbà yẹn kó tó lọ.
Ṣé ẹ gbọ́ mi?
Ṣèbí alhamdulilayi, ṣèbí ẹ mọ Kùránì dáadáa bí?
Hello? Ẹ ní sùúrù, èmi àti yín sọ̀rọ̀ ni, ẹni tó ń dá mi lóhùn mo bá sọ̀rọ̀, mo bá yín sọ̀rọ̀.
No, ẹ má bínú, ṣèbẹ́ ẹ mọ Kùránì?
Èmi àti èmi ṣe bẹ́ẹ̀ ilẹ̀ sọ pé kí n lọ béèrè lórí Google, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ sọ pé kí n lọ béèrè lórí Google lẹ́ẹ̀kan àbí nǹkan tẹ́ sọ kọ́ nìyẹn?
Ṣèbẹ́ lọ lé kéwú? Ẹ má wọrí, ẹ má wọrí, ṣèbẹ́ lọ lé kéwú, ṣèbẹ́ lọ lé kéwú?
Ẹ̀yin náà ẹ lọ sórí Google, ẹ lọ ẹ béèrè lọ́wọ́ Google. Ṣe gbọ́, ẹ béèrè ẹ
Ṣèbẹ́ lọ lé kéwú?
Ọbaṣọlá, ẹ jí kí n dáhùn lóhùn náà kí program má ti rọ̀fù.
béèrè lọ́wọ́ Ah, ah, ẹ béèrè lọ́wọ́ Google náà.
Wọ́n fẹ́ sọ dìjà mọ́ yín lọ. Ẹ mò ń gbọ́ yín, Mr.
Ẹ No, mo sọ di ẹhẹn, no, mo sọ dìjà, serious, mi ò sọ.
Alhamdulilayi.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò sọ dìjà. Tẹ bá rí pé ìgbà tí mo béèrè ọ̀rọ̀ àwọn nǹkan tó fi dá mi lóhùn gbà yín pé kí n lọ béèrè lọ́wọ́ Google náà, ṣé mo parọ́ ni?
Ẹ má bínú.
Ẹhẹn. So nǹkan tó so èmi jẹ́ nǹkan tó yẹ pé mo máa retaliate anything tẹ́wọ̀n bá ṣe fún mi, ẹ̀sẹ̀ tó bá sọ pé "I'm sorry", tó mọ̀ pé yes, or accept pé kí ni mistake ni, kó tó lè tán bínú.
Mo ti mo ti bẹ̀ wọ́n. Mo ti bẹ̀ yín.
Ah, ok, ṣé you understand nǹkan tí mo fẹ́ wá try láti prove, tí mo fẹ́ try láti sọ pé ṣé àwọn Lárúbáwá tó jẹ́ Christian, ẹ ṣé Allah yẹn náà làwọn náà máa ń pè, àbí ó ní èdè mi tó máa fi ń pe Elédùmarè tí ẹ ń sọ yìí?
Èmi ṣe mọ̀ Ẹ ní sùúrù, èmi ò tí ì bá Lárúbáwá tó jẹ́ Kírísítẹ́nì pàdé rí, mi ò ní parọ́ fún yín.
Àfẹ̀yí tó bá gbẹ̀sìn, èmi ò bá wọn pàdé rí. Èmi ò wá mọ̀ bóyá èyí ti bá pàdé rí, because according to rumours, wọ́n ní kò sí church ní Saudi Arabia.
Ẹ ẹ mọ̀ pé Of course, tó ṣe eré ni, tó ṣe eré ni, tó ṣe tó
So kí ni Christian, báwo ni Christian sí mọ́ṣáláṣí ni àwọn Christian ní Saudi Arabia náà wọ́n á ti lọ ń ké pe Jésù?
No. So no, ẹ ní sùúrù náà. Saudi Arabia nìkan kọ́ ni kíní wà náà.
Ẹ mo ti sọ mo wà mo gbé Algeria, mo dẹ̀ gbé Libya.
Ilẹ̀ Lárúbáwá náà.
So mi ò kò sí Libya, kò tẹ̀ sí Christian. Kódà àwọn tó jẹ́ ọmọ tó jẹ́ ọmọ Nàìjíríà wa tó ní church ń bẹ̀, tó bá tí àwọn ọlọ́pàá bá wọlé bá wọn ń bẹ̀, wọ́n láwọn ń ṣe party ni, wọ́n á dẹ̀ tún lé wọn jáde. Ibi tó worst ni. Tó tí n bá parọ́, àwọn tó wà ní Libya bẹ́ẹ̀ báyìí, wọ́n á jẹ́rìí nǹkan tí mò ń sọ yìí.
Because No, ah, no, I rí pé mo gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, mo like tẹ́ ṣe that is àgbékalẹ̀ yìí, ṣe understand?
Ẹ ṣe.
Hello? Mo like àgbékalẹ̀ yìí. That is nǹkan tẹ́mi kàn fẹ́, ẹ mọ̀ pé nǹkan bí nǹkan tí ẹ̀kọ́ tẹ̀ ń fún wa níbàyìí ni pé ká padà sí ilé, ṣe understand?
Bẹ́ẹ̀ ni.
So ẹ mọ̀ pé nǹkan tó dẹ̀ máa da ni pé nǹkan tó yẹn bá fẹ́ lọ ṣe, èèyàn ní láti mọ̀ pé nǹkan tó mo fẹ́ lọ ṣe léléyìí kó tó lọ pé òun fẹ́ lọ ṣe. Tí bá parọ́, ẹ járọ́ mi o.
Mò ń gbọ́ yín, èmi gbádùn yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn.
So and nísìnyí báyìí, ẹ̀yin tó jẹ́ that is pé nípa ti ilé yẹn sì sábà máa put it báyìí sí pé definitely ẹ̀yin ẹ mọ̀ ń pa ilé yẹn, ẹ mọ̀ ń pa ju àwa tó jẹ́ pé àlọ́ àwa míì tó bí sínú Islam. Ṣe mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
So ẹ mọ̀ pé ẹ̀yin tó bá mọ̀ nǹkan jù yàn lọ ló máa sọ fún yàn pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ṣe understand?
Bẹ́ẹ̀ ni.
Because nǹkan tó máa ń gbọ́ lẹ́nu yìí ni pé ẹ máa sọ pé Allah o, ilẹ̀ Lárúbáwá kìíní kan, but alhamdulillahi, nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé mùsùlùmí nìkan ló ń sin Allah. But that is nǹkan tí mo máa ń béèrè ni tí mo ń béèrè pé àwọn Christian tó jẹ́ Lárúbáwá, báwo làwọn máa ṣe ń pe Ọlọ́run?
Mi ò tí ẹ mọ̀ ẹjí tún repeat kan tí mo sọ fún yín. Èmi lálùjọ tí mo ti ń rìn, mi ò tí ì bá Lárúbáwá Christian pàdé rí tí màá fi lè dá yín lóhùn ìbéèrè tẹ́ béèrè yẹn.
Okay, sir. Okay.
So ẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi sìn, ibi tẹ́tẹ̀ ń lọ mi mọ̀ bẹ̀, ẹ wá fẹ́ kí n júwe ọ̀nà fún yín. Mo fẹ́ fi ṣòro kọ́ ṣòro yín nìyà.
Oh, okay, because ẹ mọ̀ pé nísìn bí nísìn tá a bá sọ pé Elédùmarè ń sìn ilẹ̀ Yorùbá nìkan, tó bá sọ fún Ìgbò gan kó ṣe Elédùmarè, Ìgbò nímọ̀ nǹkan tó yàn sọ o, except tí Ìgbò tó bá gbọ́ Yorùbá.
Tẹ́mọ̀ tẹ́ bá tẹ́ bá rán tẹ́ bá èmi ìsín, mo lè ṣàlàyé nǹkan kan fún yín. Àwọn ọmọ Brazil ń sìn, wọ́n máa ń wá sílẹ̀ Yorùbá láti wá tẹ̀fá, láti kọ́ nípa àṣà àti ìṣe wa.
Yes, sir.
Ṣé mọ̀ pé tó bá dé Brazil wọn padà, èdè Yorùbá náà fi ń kí Ògún, wọ́n fi ń bọfá, wọ́n fi ń ṣe everything. Elédùmarè náà ń pè. You understand?
Okay.
So báàrin yẹn ṣe jẹ́ nìyẹn.
Okay, ní sùúrù, mo fẹ́ bẹ̀rẹ̀. Definitely, ṣé tá a bá fẹ́ bọfá, èdè Yorùbá nìkan la lè fi bọfá nígbà yẹn nìyẹn?
Èdè Yorùbá nìkan náà lè fi bọfá. Ifá belong to Yorùbá people.
Okay.
So ló fi dàbí pé ẹni sùúrù, ló fi dàbí pé ẹ rí i pé àwa ò kí ń jà nítorí àṣà àti ìṣe wa, tora nígbàgbọ́ pé this thing belong to us.
Mo like
But àwọn Arábù, torí pé wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ kó yẹn lẹ́rú, wọ́n fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn. Àwọn tó wá kó àwọn bàbá wa lẹ́rú lánàá, tán pa wá nípakúpa, tí wọ́n kẹ́yìn àwọn bàbá wa kan sáwọn bàbá kan, ẹ mọ̀ kó máa ń pa àwọn bàbá wa kan náà kó yẹn lẹ́rú, wọ́n rẹrú, wọ́n tẹrú. Exactly.
Àwọn bàbá
Bọ́n ṣe ń ṣe, ẹni sùúrù, ẹni sùúrù. Exactly. Bí àwọn mùsùlùmí, ẹ wo orú Rasidi Olúwo yẹn sìn, ìtorí owó àwọn Arábíkì, àwọn alárúbáwá, wọ́n ń lò láti balẹ̀ Yorùbá jẹ́.
Ọba.
Example ní tolúwo jẹ́ fún wa, tó bá ń sọ pé àwọn bàbá wa kan gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá, wọn kò rìn Yorùbá lẹ́rú. Kí lolúwo ń ṣe yẹn? Olúwo náà ń gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá ni. Ó wà lórí àpèrè ọba, ó dẹ̀ ń tẹnu àbùkù lu gbogbo àwọn tó ti lórí àpèrè yẹn kú fún. Exactly báwọn bàbá kan náà ti ṣe nígbà yẹn, tó gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá, tó ń kóran Yorùbá lẹ́rú, tà fúnra òyìnbó, tà fúnra Lárúbáwá nìyẹn. So bẹ́ẹ̀ ló wà nínú àwọn àfáà tó ń torí owó tó ń balẹ̀ Yorùbá jẹ́, torí pé wọ́n fẹ́ gbó lọ́wọ́ àwọn Lárúbáwá. Bó ṣe ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń kó ẹrú náà nìyẹn, tó ń lo àwọn nǹkan àsìn weapon láti balẹ̀ Yorùbá jẹ́. Táwọn ọmọ ẹrú yẹn bá wá jáde, tán bá sọ̀rọ̀, wọ́n ní sí báwọn bàbá yín tẹrú.
So ẹ wo wà tólúwo náà wù lẹ, ẹ wo wà tólúwo Rasidi Olúwo tó wà ń bẹ̀ bá, ẹ wo wà tó ń wù. So ilé ayé tá a wà yìí, wọ́n ní tá lọ bá lọ, àbá ń bọ̀. Àwọn bàbá wa àná tá à ń bú pé àwọn kó rìn Yorùbá lẹ́rú, wọ́n tà rìn Yorùbá, àwọn bàbá yín náà kẹ́rú, àwọn bàbá yín fi ẹrú gba ìgò sinapu ọtí. Exactly ohun tólúwo ń ṣe yìí làwọn bàbá àgbà yẹn náà ṣe. Wọ́n gbá bọ̀dì fúnlẹ̀ Yorùbá, the same àbọ̀dì yẹn náà lolúwo náà ń gbà yìí.
Okay, that is main agenda Lárúbáwá ni pé kí wọ́n gba ilẹ̀ Yorùbá, àbí?
Yes na, for example nsìn, ọmọ Yorùbá ni wá, a ti ní èdè abínibí wa, a ti ní bá a ṣe ń ké pọ̀ Ọlọ́run Ọba Elédùmarè, a ti ní oògùn ìwòsàn torí bá ń fọ́ wa, tinú bá ń run wa, táláboyún bá bímọ, ti ní wíè táwọn bàbá wa, táwọn ìyá wa fi ń gbẹ̀bí fún aláboyún. Kò sí bàbá bímọ nílẹ̀ Yorùbá, ó ti ní bá a ṣe ń kó mọ, tó kú bá kú, ó ní bá a ṣe ń ṣèkú. Kírísítẹ́nì gbé tiwọn wá, wọ́n ní nǹkan tá à ń ṣe yẹn ò dáa, tàwọn ló dáa. Àràbù gbé tiẹ̀ náà wá, tí wọ́n wá kẹ́yìn wá síra wa kọ́ nìyẹn ni.
But mo nípa the side yẹn, even ṣebí kótó ṣebí àwọn bàbá yìí náà máa ń bára wọn jà, àwọn ọba yẹn nígbà kan náà.
Ìkan tí mò the same thing tí mò ń sọ fún yín náà lẹ́sìn padà sí lórí Rasidi Olúwo ń sìn. Ẹni sùúrù.
Tó no, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Ẹni sùúrù. Ẹni sùúrù.
No, ẹ má lọ síbẹ̀, ó ti yé mi, ó ti yé mi.
Ẹni sùúrù. Rasidi Olúwo ń sìn, ẹni sùúrù. Rasidi Olúwo ń sìn, ẹ sọ èèyàn kan tó ń ba jà tó fi gbógun lélẹ̀ Yorùbá. Ẹ dárúkọ ọba kan tó ń bá Rasidi Olúwo jà látijọ́ tó ti wà lórí àpèrè yẹn. Kí ni nǹkan tó wà nílẹ̀ Yorùbá tí Rasidi Olúwo ti tẹnu àbùkù lù? Ta ló ń bá jà? Bẹ́ẹ̀ bó ṣe ń ṣe yẹn, bó ṣe ń ṣe yẹn, ẹ mọ̀ páwọn ọba tó kù tó bá fẹ́ yọ Rasidi Olúwo ń bẹ̀ lọ́la, wọ́n ní right láti yọ lórí àpèrè tó wà yẹn. Tí gbogbo ọba ilẹ̀ Yorùbá bá kọ petition sí gbogbo gómìnà wa Adeleke tí wọ́n bu ọwọ́ lù, Rasidi Olúwo lè di àárọ̀ láńbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ wọ́n ń wò pé ìkan táwọn wọ́n ní nǹkan tó wà lẹ́yìn òfàájì òjé lọ, àwọn ń wò pé tọ́wọ́ àwọn bá ṣe nǹkan yẹn, ìtàn ò ní gbàgbé àwọn. Bẹ́ẹ̀ káwọn máa wò rìn, èèwọ̀ ló máa ń gbìjà ara ẹ̀, èèwọ̀ ló máa ń gbìjà rẹ̀, ló máa ń gbìjà rẹ̀ ní nǹkan fi bàjẹ́ débi tó bàjẹ́ dé yìí. Ta ló ń bá Rasidi Olúwo jà? Ó dé láti Canada, ó lóun fẹ́ jọba oyè ìdílé àwọn ni wọ́n fi jẹ́, wọ́n dífá, wọ́n sì gbogbo ẹ̀ bọ́lẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ náà ti ṣe bó ṣe rí, wọ́n fi joyè yẹn. Àtìgbà tó ti wà ní orí, tó ti wà ní tó ti ń gbẹrẹ̀ ló ti bẹ̀rẹ̀ wákíwà títí tó fi wá di èní. Ẹ wo ìwà tí Rasidi Olúwo ń gbélé ayé wù. Bẹ́ẹ̀ ó tẹ́ àwọn ẹrú ẹgbẹ́ rẹ̀ lọ́rùn pé nǹkan dáadáa ló ń ṣe, pé ó ń destroy dúkìá baba ńlá baba wa nílẹ̀ Yorùbá, ó ń bà àwọn baba wa lórúkọ jẹ́ nítorí owó tí Lárúbáwá fẹ́ gbé fún, ó ń tẹnu àbùkù lulẹ̀ Yorùbá. Ta ló ń bàjà? Sóhun nìkan lọ́kọ́ jẹ́ ọba tí ń kírun lẹ̀ Yorùbá ni? Ẹ sọ fún mi, ọba wo ó lójú ọba tí ó ń kírun lẹ̀ Yorùbá tó wá fi jáde? Kò sẹ́nìkan tó bàjà, kò sẹ́nìkan tó ní kó má lọ mọ́sálásí, kò sẹ́nìkan tó ní kó má paléyá, kò sẹ́nìkan tó ní kó má lọ Mẹ́kà. Bẹ́ẹ̀ torí owó tó fẹ́ gbà lọ́wọ́ àwọn Arab, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní balẹ̀ Yorùbá jẹ́. Ta ló ń bàjà? So àbọ̀dì táwọn bàbá wa kan àná gbà tí wọ́n fi ń ta ẹrú fóyìnbó, the same thing náà ni Rasidi Olúwo ń ṣe yẹn, the same thing làwọn àfáà náà ń ṣe. Kí la fẹ́ máa parọ́ fúnra wa fún?
Ok, mo ti gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ bọ́ sí, mo pick point kan bẹ́ẹ̀. Ẹni wo dífá kí wó tó Rashidi Olúwo tó di ọba náà.
Ah, òun náà bọ̀lọ̀ mọ́ sọ pé wọn ò dífá kan tó mú un, ó sọ náà.
Àkànbí, ẹ bọ́ sí prógráàmù míì.
Ẹ ní sùúrù.
A máa bọ́ sí ẹ a máa bọ́ sí ìsìn díẹ̀ díẹ̀ la fi pa múkùrú pẹ̀lẹ́.
Ẹ ní sùúrù, ṣé Ẹ ní ṣé ẹ ń gbọ́ mi? Ṣebí nǹkan tó mọ̀ ẹbí pé ẹ jọ̀ọ́, ẹ má bínú o, tèmi ò bá understand o. Ṣebí tí tó wá dífá sìn, nǹkan tó bá máa ṣẹlẹ̀, ó máa rí ń bẹ́ẹ̀, àbí?
Ẹ ní sùúrù, ibi tí màá ti end foundation wa lélẹ̀. Nílẹ̀ Yorùbá, tẹ bá jẹ́ ọmọọba, ẹ ní sùúrù, tẹ bá jẹ́ ọmọọba, tèmi náà jẹ́ ọmọọba, lájọ wá láti ìdílé gbogbo àtàwọn àyìnbá, tá bá jẹ́ ọmọọba, tàdéjọ wá láti ìdílé kan náà, ẹ understand? Tó bá dífá kalẹ̀, tó bá gbé ifá kalẹ̀ pé òkè ọba kan ti wàjà, ọba mi fẹ́ jẹ, tó bá gbé ifá jẹlẹ̀, gbogbo wa pátápátá ni ifá máa chúùsì pọ̀ ọmọọba ni wá.
Ó yé mi.
Tí ò bá ti sọmọ àlè láàrin wa.
Gbogbo wa ní Ifá máa.
Ẹ má jẹ́ ọ̀pọ̀ ètè kó dìlè yín. Question tó ń béèrè ṣé ìgbà tí Muhammad máa jẹ poison, ṣé wọn ò ṣe rí kó tó jẹ poison gbà yẹn?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, brother mi, ẹ jọ̀ọ́, ẹ má interject. Ẹ ní sùúrù sẹ, ẹ jọ̀ọ́. Gbogbo wa ní Ifá máa rí pọmọba ni wá bẹ́ẹ̀. Wọ́n tún wá tún Ifá yẹn pé òṣùwọ̀n ta ló tún kún jù. Inú òṣùwọ̀n yẹn náà wọ́n á ti yọ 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 tó ń padà fi rí ẹnì inú yẹn. Out of 100 people, they need only one person.
Ok. Ṣé ẹ rí tẹ́ ṣe báwo ló ṣe sọ ẹ rí tẹ́ ṣe put
Ẹjọ ṣẹbí ọmọ Yorùbá lẹni yìí, ṣẹbí ọmọ Yorùbá lẹni yìí, gbogbo eléyìí tó ń ṣàlàyé.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, tá a bá ń kánjú àlè débi tá à ń lọ.
Ẹ ṣe ń ṣe báyìí náà, ṣe bẹ́ẹ̀ ń kọ́ àwọn ẹ ṣe bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́.
Mò ń gbádùn yín, brother, alihamudulilayi, ẹ máa gbọ́rọ̀ yín lọ.
So ṣe ibi tí mò ń lọ, ẹ ti already get ibi tí mò ń lọ, pé that is pé ó yẹ kí wọ́n rí i pé ọ̀dàlẹ̀ lélẹ́yìí, pé eléyìí máa dalẹ̀ Yorùbá. Nǹkan tí mò ń try láti sọ nìyẹn.
No, kò ń ṣe ọ̀dàlẹ̀ là ń sọ ń sìn. Ọmọọba ni gbogbo wa. Wọ́n dẹ̀ gbé Ifá kalẹ̀, Ifá tọ́ka sí gbogbo wa pé ọmọọba ni wá. Wọ́n á wá wo ẹni tó sùnwọ̀n rẹ̀ kún jù, wọ́n á mú. Ẹ understand? Ẹ Bẹ́ẹ̀ ti wà yín sìn, ẹ fẹ́ yàwó, ẹjọ́ ṣe bóyá ẹ ti jọ bẹ̀rẹ̀ láti primary school àbí láti secondary school, ẹ ti jọ ṣe girlfriend or boyfriend.
Ó yé mi.
Ẹ understand?
Yes sir.
But ìgbà tí ẹ mú ìgbà ó wá sọ fún yín pé ó ní ẹ lè gorí òun o until tẹ bá ṣèyàwó.
Mo understand you.
Ẹ understand? Ẹ wá ní sùúrù, ẹ mú mọ́ra, ẹ trust, ẹ trust láti secondary school tẹ fi parí.
Ó yé mi.
Ọjọ́ alẹ́ ọjọ́ ìyàwó tẹ wá sí ìyàwó, tẹ wò ó pé à ìyàwó yẹn máa disfájì ẹ lálẹ́ yìí, ẹ wá bá ń lé, ẹ wá bá ń lé, báwo lẹ́yìn máa feel?
More disappointed.
Ó wà disappointed. So kò sí nǹkan tó kan Ifá pẹ̀lú pé eléyìí máa dalẹ̀ àbí kò ní dalẹ̀. Nǹkan tí Ifá béèrè ni pé ta ló yẹ nípò àpèrè yìí.
Àkànbí iṣẹ́ ń gbọ́. Nǹkan tí àlàyé ń béèrè, common sense náà ni. Allah náà rí Muhammad kó tó di pé Muhammad bẹ̀rẹ̀ wà burúkú tó ń wù.
Ẹ ẹ tẹ ní sùúrù, brọ́dà mi, ẹ ní sùúrù, ẹ jí ká farabalẹ̀ ṣe.
Sí ojú bá fọ́ ni tí òfin mọ̀ pé Ràṣídì ọ̀dàlẹ̀ Yorùbá rú.
Ẹ tẹ bá ní ṣe mọ̀ ẹ ti dé ìsìn ẹ ti ẹ ti ẹ ní sùúrù.
Ojú ànábì náà fọ́ tí ó mọ̀ pé Muhammad ìwà burúkú ló máa máa wù.
Ẹ
Èmi ètí mo ètí kẹ́ ẹ máa interject tí bá ń sọ̀rọ̀.
ẹ ẹ má dà ẹ má dà kíní irú náà.
Bẹ́ẹ̀ ní fárínú òròdè ni tí ó yẹ kí Ifá lè mọ̀ pé Ràṣídì ọ̀dàlẹ̀ Yorùbá rú kọ́ mọ́ yàn án.
Ẹ má Ẹ má dà kíní irú náà, bros. Ṣé bẹ́ẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́ ni? Ṣé ẹ fẹ́, ok, that is ok, ẹ wò ó sìn nǹkan tẹ́ fẹ́ ká mọ̀ ẹ fẹ́.
Àfíìs Muslim ẹgbẹ́ yín náà ló interject. Ẹ dẹ̀ mútù síbẹ̀ kẹ́ni tẹ́ni tá à ń bá sọ̀rọ̀ kó fi ṣe tán kẹ́lómi
No.
Àkànbí Àkànbí ọ̀rọ̀ tẹ́yìn náà ń sọ, ó yẹ kẹ́ ti gbé bọ̀bọ̀ yìí kúrò níbẹ̀ yẹn, kẹ́ ti gbé lọ síbi tó yẹ kó jókòó sí.
ò bá yín sọ̀rọ̀. Ẹ ẹ ẹ mọ̀ téèyàn ẹ ní sùúrù.
Ẹ fẹ́ nìyẹn lẹ́ẹ̀kan jù mọ́ sọ tí ń sọ náà.
Ẹ ti mọ prógámù tá à ń ṣe níbí báyìí.
Ẹ ní sùúrù.
Ẹ̀mí jìnnà jọ sọ̀rọ̀ kò yẹ kẹ́ ẹ jẹ́ kẹ́lòmíràn tó sọ kún.
Àkànbí, ẹ mọ bá a ṣe ń ṣe prógámù lọ bí báyìí.
Mr Alhamdulilayi, kí lẹ tún fẹ́ sọ báyìí?
That is nǹkan tí mo try láti béèrè, kò ń ṣe ẹ clear fún mi náà.
Like kí ni ẹ tún fẹ́ kí clear fún
Ẹ nǹkan tí mò ń wò ni pé ó ṣeéṣe kó jẹ́ pé Mr Alihamdulilayi ọmọ Lárúbáwá ni,